Royal Television. We inspire.
Because when the fire started, we don't know the fire we got to this point. The fire was just coming up like that, and the neighbors there, they tried to call fire from different branches. So we saw one that came. They tried to quench the fire, but unfortunately, there are water. So they said they don't have more water. So they had to get water from that tank there. So you understand? Unfortunately, again, the water stopped. No water, no light to pump water. So thank God for the one they called from Lekki. Those one arrived too, so they helped in quenching the fire.
Ìgbà tí mo wà ní ṣọ́ọ̀bù ọ̀dọ̀ mẹ́yẹn, mo rí iná yẹn bó ṣe ń ṣe, so mo wá pe àwọn èèyàn pé iná yẹn o, bó ṣe ń ṣe yẹn, kàn jẹ́ ká lọ síbẹ̀. Ìgbà tá a máa débẹ̀, a dẹ̀ wá rí wípé pallet yẹn òun ni tó wá fa àwọn pallet tó wà níbẹ̀. Ìgbà tá a fa àwọn pallet tó wà níbẹ̀, àfi pé bóyá iná yẹn máa stop, but iná yẹn ò stop. So a ní láti pe àwọn èèyàn tó kù kí gbogbo wọn máa wá, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pọn omi sí, àwa rí omi pọn sí. Bí mo ṣe wá gbé fóònù yẹn, mo wá pe 112. So wọ́n dẹ̀ answer mi, wọ́n ní pé wọ́n ti ń bọ̀ lójú ọ̀nà. For good 1 hour 30 minutes, ààrẹ anybody. Later mo wá tó pé 767. Ìgbà tí mo tó pé 767, so ó pẹ́, wọ́n ní wọ́n ti ń bọ̀ látẹ̀pẹ́, pé ká má worry, pé wọ́n máa tó dé bíbá yìí sìn. So kò pẹ́ lárí tí àwọn eléyìí jáde tán ń bọ̀. So àwọn eléyìí tán náà ti fẹ́ dé Ṣàngótẹ̀dó tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tán náà ti ń dáró yàyà, wọ́n ti ṣe gbogbo ẹ̀, a ò rí wọn títí tó fi di pé àwọn eléyìí dé, wọ́n fi ṣe gbogbo tó bá ṣe. Tó bá yẹ pé wọ́n jọ dé padà papọ̀ ni, iná yà ti kú tipẹ́tipẹ́.
We have two fire engines at the on ground now. So we are now fighting the fire. So this is, as we just make the fire well alight. So make the fire well alight. There's no problem. The fire is still under control now.
Wọ́n béèrè water tanker kan, bá máa rí water tanker, wọ́n máa dé Ṣàngótẹ̀dó, kò sí ládùúgbò tí wọ́n ń bí báyìí. But èmi ò kàn mọ̀ kán tó ń ṣe fún wa níbẹ̀ jùlọ kí n bí báyìí. Bóyá wa ò kí n sára Lagos State, kò yé mi. A ò ní náà ń bí, a ò lómi, kò sí water tanker, kò sí kankan. Wáyà fire brigade a ò ní. Àwọn bóyá wò kí n sáwádà Lagos State o, bóyá kán ṣàlàyé fún wa, wò kí n sáwádà Lagos State o, bọ̀ tó bá dásìkò bò, wọ́n máa wá bá wa, máa dìbò fún wọn o. Àwa ń dìbò fún wọn ní bíbà yà ń dìbò fún wọn, bọ̀dẹ́lẹ̀ tó ń ṣe yẹn kò yé wa.
I think this is the time for fire brigade to be using helicopter. Yes, if there's helicopter, this thing would have not been go. It would have gone to this extent.
See, it didn't affect my building. I was coming from Lekki Phase 1. I called the area boy that is the king of boys. Okay. Told me that fire service already, I should not call them again. No, nobody told me. I don't know anything about it.